Allah.
Ọ̀tá bá a ti ń gbé pẹ̀lú ọ̀tá, ìjọ ta ń bẹ àbí òsì?
Ìjọba ń bẹ láyé tá ń gbé yìí àbí òsì?
Ọ̀dà ẹgbẹ́ nígbà tí a wọ sọ́rọ́ bá ti yí láti mẹ́nu bá. A ti kọ́ra wa ọ̀nà béèyàn ṣe ń túìtì ọ̀tá, béèyàn ṣe ń borí wọn. Ibẹ̀ mo ti sọ fún wa yín pé a gbọ́dọ̀ ló tútù fún wa lálákọ̀ọ́kọ́ sábàgbé.
Allah.
Tábà ló tútù náà tí wọ́n bá gbọ́ ká ló gbígbóná. Látara ẹ̀kọ́ ta rí kọ́ níbi súrà tó tọ́ wá tì í. Kéèyàn ọmọ ní àbọ̀lọ́ ti wáyé bẹ́ẹ̀. Ìgbà tí Ọlọ́run lé Ádámà jáde lálìjánnà, Ọlọ́run ní ibi tó mi ní àjẹmíyá.
اهبطوا بعضكم لبعض عدو.
Ó ti kọ́kọ́ sọ pé ibi tó mi ní àjẹmíyá. Ìgbà tó ní kí gbogbo ibi tó ní wọ́n mọ̀ dé.
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة.
Ìwà Ádámà o. Ìwọ àtìyàwó rẹ ẹ máa kò sí ọ̀tá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò sọ́ta kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bá ti ní àwọn kan ni wọ́n ti kọ́kọ́ lo ayé. Àwọn kan ti kọ́kọ́ wá kó tó kan ìran Bàní Ádámà. Àwọn kan làwọn ará àlìjẹ̀nú. Inú ọ̀ràn àlìjẹ̀nú, ibẹ̀ ni Abali Abalisu. Èyí ní jẹ́ Ibùlísù, ọmọ Lísù. Òun ló jáde lára rẹ̀ inú náà ni wọ́n ti ṣe gbogbo ẹ̀dá gbogbo tí ń jẹ́ àlìjẹ̀nú. Ọlọ́run wá dẹ̀dá, ìgbà tó dẹ̀dá tán, ọwọ́ dá Ádámà, àwọn Bàní Ádámà, Ọlọ́run wá dá wa Yìí ní ẹ wá máa lọ ló gbà dìgbà kan náà.
Dìgbà kan, ìgbà díẹ̀.
Ẹ máa bẹ.
Ẹ lè fi máa bẹ.
Àlákínà kò èmi ilẹ̀ yìí náà láti dá yín.
وفيها نعيدكم.
Inú rẹ̀ náà látún dá yín padà sí o.
ومنها نخرجكم.
Bọ́lá tó lọ jẹ́ gbẹ̀yà ìgbà ọjọ́ mi bọ́lá lè bẹ̀rẹ̀ náà ló ti wọ́n jáde. Ẹ bọ́ síbẹ̀.
ولكم في الأرض مستقر.
Ẹ máa lọ sọ̀tà, ẹ rí nǹkan gbádùn. Àwọn nǹkan gbádùn náà ló lọ bí ọ̀tá láàrin ara yín.
Àwọn nǹkan tẹ́ fi ń gbádùn náà lọ́wọ́ fi ń sọ̀tá láàrin ara yín.
Àwọn ń tírìtì ara wa pé kò sí lè fẹ́ ní gbé ayé tó sì fẹ́ géèyàn tó ní ní ọ̀tá.
Kò sí bí ó ṣe wọ́n ní ayé tó sì roko jẹ́ tó ní lọ́ta.
Ẹ̀yìn tí kákan mọ́ kírẹ́ẹ̀tì ẹ̀ fúnra wa la fi mú ọ̀nà wá fún wa yìí pé kọ́lọ́pọ̀ bá ní ọ̀nà tó fi sẹ̀wọ́n rọ̀ ní oní tútù tó fi sẹ̀wọ́n rọ̀, oní gbígbóná tó fi sẹ̀wọ́n rọ̀, kó tó di pé mùsùlùmí àti àkóso ìdáǹdé, kó tó di kọ́lọ̀ padà wá bẹ̀rẹ̀ sọ gbogbo tí ń lọ.
Allah.
Ọlọ́run ti fi gbogbo ẹ̀ lànà fi dán o. Lọ́lọ́run fi padà wá parí ọ̀rọ̀ àná mi pé làkàlíkà làlà kó mi rọ̀ sọ́rọ̀ la ẹ̀kọ́ lọ́wọ́ tó wá sànà tó. Lèmọ̀ kánẹ́ ìdúrà àwọn ọmọ àyèrà wàsákàrà ńlá.
لقد كان لكم في رسول الله
Ó tún sọ nìkan yìí pé wáyé náà
لعلى خلق عظيم.
Ìwà lẹ́wà ọmọ èèyàn.
Ìwà lẹ́wà ọmọnìyàn.
Bẹ́ẹ̀ bá níwà bọ́tà wọn bá ti wọlé pọ̀ tó ó borí wọn.
Bó bá níwà rẹ̀, bọ́tà bá tẹ́lù kó pọ̀ tó, ó sì máa borí wọn.
على كيد الحسود.
Wọ́n bá lè rọ́jú lórí àwọn tí wọ́n sọ tó fi lọ́rọ̀. Tó ṣe sùúrù. Tó ń wò wọ́n. Nínú ṣé lágbájá ni? Ókè, àwọn yóò ti ṣe ìsìlẹ̀.
اصبر على كيد الحسود.
Mo bá lè rọ́jú, mo lè ṣe sùúrù lára àwọn tí wọ́n láwọn wò bó ṣe jẹ́ èèyàn.
فإن صبرك قتله.
Sùúrù irú tútù tí mo fún ọ nígbà onírúurú yìí pé kò jù sí wọn lọ́nà márùn-ún. Àbí láwọn náà lọ́nà márùn-ún tí mo padà gbàgbé lẹ́ẹ̀ka àwọn wípé ṣìyára. Ọmọ àlọ́ bẹ̀ wọ́n wò. Ọmọ àlọ́ wò wọ́n wò lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Oníwá kí yín ẹni.
Oníwájú ọ̀nì.
Oníwá kí yín ni.
Ẹni tó sì fẹ́ pọ̀.
Ẹ tó sì fẹ́ sí jàmbá fún ọ.
Ó lè fi tọ́jú sẹ́sẹ̀ kalẹ̀ lálẹ́ àná kó wọn pa lágbájá. Tó o bá débẹ̀ láàárọ̀ tó bá lọ kì í, yọ yàgbẹ́ ni.
Yóò yá ní.
فإن صبرك قتله.
Báyìí náà sọ fún wa. Ìsúrù tó bá ṣe òun yọ pa.
والنار تأكل بعضها.
Àbá ẹni tẹ̀ sọ wọ́n kan fún ọ. Sórí gbogbo ìgbà tí ń pẹ̀sẹ̀ rẹ̀ ò ti ṣe sùúrù. Náà tẹ̀kúlù bá tù wá, iná sì ń di apá kan rẹ̀.
إن لم تجد ما تأكله.
Iná òun ọkàn rí pé ara rẹ̀ kàn gbóná ni. Èmi ní irú wọn.
Irú wọn bẹ́.
Wọ́n ń gbẹ tí ọ̀dà ní síbi ọdún.
Wọ́n máa ń bẹ́ ní.
Àti ìyá. Àbá àlẹ́ àìsí lórí kó gbé pamọ́ fún mi lónìí. Ó yàtọ̀ ọmọ. Ọlọ́mọ yìí ti wá ń yọ.
Ọlọ́wọ́ yìí ti wá ń rù.
Èmi ní irú yíyọ yọ ọ̀dà. Kò sí tí wọ́n lè jẹ́ wọlé sanra.
والنار تأكل بعضها.
Wọ́n ní sẹ́kúrú bá Kí ló dé? Kí ni?
Kí ló tó bá wọn?
إن لم
Ṣé àyè mọ kéwù ni mo mọ kéwù ni?
Sọ́wọ́n alùpùpù yẹn máa tó bá máa kéwú ni.
Àbí àyè lówó ni mo lówó?
Ṣé yẹ lọ́wọ́ lọ́wọ́ tí àwọn ọlọ́pàá ọba lówó ni?
Ẹlòmíì bí ìjọba mo rí ìlú lára ẹnìkan, àríkà ní ọ̀rọ̀ àmọ́tó, àwọn abẹ́rẹ́ ọ̀gẹ́ nìkan bí kan. Wọ́n gbé ọ̀rọ̀ tí ẹnu mi gbà ní gbogbo tí mi yìí o. Àbá, ọlọ́run bí àjẹ wa o.
Àmín.
آمين يا الله.
Inú gbogbo ara wa ti pé ee ọ̀dà wa, ọ̀dà wa, ọ̀dà wa, ọ̀dà wa, àwọn abẹ́rẹ́ ọ̀gẹ́ nìkan bí kan. Ẹnìkan ní sí mọ́tò àríkà ni, ìníwọ̀ ní àlejò wa bá yín bẹ̀rẹ̀.
Ìyá wa ti jẹ́ wọ́n bá yín bẹ́ẹ̀ ni mi ò ní wọ̀.
والنار تأكل بعضها.
Wàláì. Adọ́wọ̀ àwọn tún béèrè pé lágbájá ń kọ́ mo ní ìbínú erí òjò wọkọ̀.
الله.
Kọ̀ ní nǹkan kan dì sí. Bẹ́ẹ̀ bá sí iye mọ́tò tí ti ń lò wọ́ wáyé.
Wá mẹ́nu bà ọ̀rọ̀ wọn yìí pé àá. Níjọ́ táwọn ti dìtẹ́ ti bẹ lára wọn, àwọn wá ní àwọn ìdí bẹ lára rẹ̀ yìí ju tèmi lọ.
Allah.
Ṣé láyé yìí? Wọ́n ní mọ̀ mọ́ra bá ní ṣé láyé yìí? Ìlẹ́nìkan tí gbà láfa, ìlẹ́nìkan tí gbà ní ṣéwù tó ayọ̀ yín.
Ṣéwù.
Ìwọ ìgbẹ́ kéwú mélòó ló ké tó ti wù wá táǹkù táǹkù?
Kẹ̀wé ló ní wọ́n kẹ́ ló ní wọ́n tákù tákù.
Wọ́n lọ kírẹ́tì ọ̀tá fún ẹ̀ náà ó Ọlọ́run bọ̀ yanjú gbogbo nǹkan. Kò sì yé.
Kò sí yé tó kan náà.
Ẹ wá wo irú ọlá tọ́lọ̀ ń dá ìmọ̀ mọ́ra bá.
Allahu Akbar.
Àbá lẹ́yìn ìgbà fún lásán. Wọ́n lè mọ́ ní mímọ̀ tí wọ́n mọ̀. Abẹ́ni lọ́rọ̀ mi sọ wọ́n ní à ká lọ bí mo ti gbọ́wọ́. Bàbá ní kọ́là àwọn sọ pé kọ́là ká lọ bí tí mo ti gbọ́wọ́. Wọ́n ní ó àwọn tẹ́ gbọ́wọ́ lọ́dọ̀ wọn kọ́ ọwọ́ tí gẹ́gẹ́ lè ní ní.
Ọwọ́ tí ilé mi nídìí òun mo sì gbà.
Wọ́n lọ ti ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àbá tí gan kéwù sì bẹ, àgbàkà sì bẹ.
Àlùbáríkà tó ń bẹ fún.
Nígbà tó lọ́ọ́ ti bàdé.
Níbo ni wọ́n ti dé láyé tiẹ̀?
Gbogbo akíní yìí, gbogbo tútù tó bá ní lọ́wọ́ fi pàdé ọ̀tá. Àmọ́ ẹgbẹ́ yóò máa bẹ èèyàn ní lọ́ta, irọ́ ni o.
Ó lè ṣe kọ́ bá ṣe kọ́ bá lọ́ta láyé.
Wọ́n yà wèrè tí bẹ́ẹ̀ lẹ́yìn títí ọlọ́ta.
Wèrè kẹ́ lọ́ta.
Àbá ọmọ tí wọ́n bí lónìí tó bá kéjù nínú ilé, wàhálà bẹ̀rẹ̀ fún lọ́jọ́ wọn bí o.
Tọmọ mi bá ń kẹ́jú nulẹ̀, ẹ̀kú ó sì sọmọ yìí ti pọ̀ jù kí ń dààmú wá sí.
Aboyún tó lóyún lásán ní kọjá lọ lásán. Ní èkó rẹ̀ dà lọ́wọ́ nígbà tó ń gbádùn rẹ̀ dà ló tó sí.
Tàbí kẹ́jú gbẹ́ tó ń jẹ gbádùn ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
So èyí wọ́n bá pàdé àmì èèyàn yóò mọ̀ bẹ́ẹ̀ ló ṣe yanjú rẹ̀ bọ́lá ti yanjú ẹ̀ kó tó wá di kó wá jáde sára àwọn kèfèrí lọ́wọ́ ọba ní sọ fún aláǹdà yìí pé.
ألا تقاتلون قوما نكثوا أيمانهم وهموا بإخراج الرسول وهم بدأوكم أول مرة أن تخشونهم فالله أحق أن تخشوه إن كنتم مؤمنين. ألا تقاتلوا.
Ọlọ́run ní àlá ẹ̀gbọ́n kí ló dé aláyọ̀kọ̀ tèrò náà.
ألا تقاتلون قوما
Kí ló dé tá a bá ní ìjà ìyá, kí ni ó mú yín tẹ̀sán pẹ̀lú báwọn ọjọ́ ìyá? Kí ni ó mú yín, kí ni ọ̀pọ̀ lù yín?
Allah.
Tẹ̀sán pé ẹ̀yìn bá wọn jà o.
نكثوا أيمانهم.
Àwọn tó jẹ́ pé ẹjọ́ ṣàdéhùn, wọ́n bá yín ládéhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kà fún àdéhùn yẹn, wọ́n sì tú, wọ́n sì bà á jẹ́, wọ́n bà á jẹ́. Ẹ̀yin wọn lẹ́jọ́ ṣàdéhùn wọn ní ẹ̀ kò sílẹ̀ mọ́, àdéhùn ti kọjá, ìdí bẹ́ẹ̀ láàrin wa ti parí. Kí ló dé tẹ̀ fi ní bá wọn fà á o?
وهموا
Kọ́dà wọ́n tún gbèrò, wọ́n dà níyàn o.
بإخراج الرسول.
Òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ̀ Ọlọ́run fẹ́ lè jáde. Kí ló dé tẹ̀ ní bá wẹ́n bẹ́ẹ̀ bá wọ́n ń bá àbá rẹ̀ já oní ọkọ̀?
Wọ́n bá bá tiẹ̀ jà, wọ́n ní ó kàn. Wọ́n bá bá rẹ̀ jà, wọ́n ní ó kàn.
Ẹ má bínú jẹ. Ẹ yá lọ sí lọ́la. Náà.
وهم بدأوكم أول مرة.
Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n sì bẹ̀rẹ̀ ìjà yìí. Àwọn làkọ́kọ́ ànábì ọ̀sọ́ pé wọ́n bá wọn jà. Gbogbo bí ànábì ní inú ní ń gbàtú sí wọn. Kágbé láti òkúta ajára làtúwájú.
Allah.
Torí mo ní gbogbo ọ̀tá tànábì ní ọ̀tá alé, ọ̀tá alé, ọ̀tá alé lọ́pọ̀.
Allahu Akbar.
Ilé ọ̀parẹ́ ọ̀tá nulẹ̀ ni kété pọ̀tà wá láti tàwa di ànábì.
Ọ̀tá alẹ́ ni, ọ̀tá nú ẹbí, ọ̀tá alẹ́ ni.
Kódà ti wà bí àwọn gan ọ̀tá alẹ́ ni àwọn yẹ̀wù títà ànábì gbọ́kànlé. Àwọn ni wọ́n lọ bíìdì ẹ̀. Tá ànábì ní ká máa ń pé ọ̀kan náà jọ ni wá. Inú ìjọ Yẹ̀wúdí ibẹ̀ ni wàbí àti jáde àwọn onísára bí ó.
Bá wọn pa á tó pé ìsọfọ́nà ní ẹ máa pa wọ́n o.
Ọlọ́run ní ẹ máa pa wọ́n o.
Kéwú tó wà ní kọ́ọ̀tìlú Ọlọ́run òbí bẹ́ẹ̀ o kọ́ọ̀tìlú hùn.
قاتلوهم.
Ọlọ́run ní ẹ máa bá wọn jà o, kò ní ẹ pa wọ́n.
يعذبهم الله بأيديكم.
Ọlọ́run fẹ́ jẹ wọ́n yà látọwọ́ yìí.
Ọlọ́run fẹ́ lò yín kó fi jẹ wọ́n yà dáadáa ni.
Ọlọ́run fẹ́ lò yín.
Ọlọ́run fẹ́ lò yín ni.
Sọ̀rọ̀ pé arọ Ọlọ́run yìí pé láyú àdìbú àsábàrú Kò sẹ́ni ọmọ yẹn ń jẹ́ ìyà tó tọ́ lọ.
Ahadu. Kò sẹ́ni tó mọ̀ yẹn bí ẹjẹ́ tó tú Ọlọ́run ọba.
Ká sì dèèyàn mọ́lẹ̀.
Kásì dèyàn mọ́lẹ̀.
Láì sọ̀yàn sínú ilé.
Láì
Láì fi òkun kó fi dèèyàn. Kò sẹ́ni tó mọ̀ yẹn lè tó tú Ọlọ́run.
Ọlọ́run ọba nìkan ló mọ̀ yẹn dé láì ló ṣèlè láì lókun.
Ọlọ́run ní ìdí mo fi ní ẹsẹ̀ bẹ́ẹ̀.
يعذبهم الله بأيديكم.
Ọlọ́run ní mo fẹ́ jẹ wọ́n yà látọwọ́ yìí ni mo fi rí bẹ́ẹ̀ o.
ويخزيهم.
Kódà ìní fi mọ lọ́wọ́ ìyàtọ̀wọ́ yìí nìkan wọ́n yìí sí ìtùsọ̀ wọn di ẹni ẹ̀sìn láyé.
Wọ́n tún sẹ̀sí láyé.
Ibi wọ́n sẹ̀sìn gbẹ̀yìn ayé, wọ́n sọ lóore kú ni. Ẹni tí ní níyì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá wọ ọ tó gbogbo agbóhùn lára rẹ̀. Inú wa ṣe pé tó bá wọ ọsọ, aṣọ wọn ò ní ní ìjẹ̀kú bẹ́ẹ̀ wọ́n gbẹ̀dà lára rẹ̀.
Tó bá wọ́n tó yẹ máa gbẹ̀mí lára rẹ̀ tí bá rìn lọ tẹ́lẹ̀.
Òun ní tí jẹun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí yóò dẹni tí yóò máa jẹun tí ò ní yó mọ́.
Yóò dẹ ẹjọ́ máa jẹun tí ò ní yó máa.
Bẹ́ẹ̀ bá rí tẹ́ pàdé rẹ̀ yóò tún wọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn wá pé àá kí ni àwọn.
Ẹ máa wọ ìṣe wá ní bí ọ̀dà dà báyìí.
Àbí ìdílé tí tó ṣe pé àbí wọn alákọ̀ọ́gbẹ́
Àbí wọn látọ̀ sí ni.
diabetes, Ọlọ́run ní òun ọ̀dẹ̀ diabetes.
Ọlọ́run ó tẹ ìtọ̀ ṣúgà sí la.
Wọ́n tẹ̀ sí yẹn la.
Òun ó tẹ sí la ó máa bá yí.
Wọ́n tẹ̀sí kú.
وينصركم عليهم.
Ẹ tún wá wò mí dáadáa pé bí Ọlọ́run yìí ní dá yín dá yín pé kò ẹ máa lọ bá wọn jà. Wọ̀nyẹn ń kúrú kún èmi Ọlọ́run ìtú wá sí àrànṣe fún yín, ìtú ràn yín lọ́wọ́ lórí wọn.
ويشفي صدور قوم مؤمنين.
Ẹ wọ́yà sípò ìwà sọ ní fúfú yẹ. Ìtọ́ lágbára tí ń dẹ́rù ba mùmìnì lọ́kàn Ọlọ́run níbi Ọlọ́run wọ́yà sípò ìwà sọ ní fúfú yẹ.
ويشفي صدور قوم
Débi pé wọ́n máa wá wo àwọn kèmí lórí pé kò tó nǹkan tí bá ti wọ́n gbá wọn báyìí. Ẹni tí wọ́n wò tí wọ́n bẹ̀rù tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí wọ́n lágbà. Tí ìbẹ̀rù tí ń bẹ lọ́kàn wọn ọmọ mùmìnì yẹn, Ọlọ́run ní wàá sọ ní fúfú yẹ.
Ọlọ́run ní Ọlọ́run yìí sọ bẹ̀rù ọkàn àwọn mi ní sọ ní fúfú yẹ.
Ọmọ wo ẹni tó ga ní èdè pẹ̀tẹ́sì tí wọ́n fi wà lẹ́lẹ̀, ọmọ wo wípé eléyìí tí bá rè nípa.
Ó mọ̀ wá wo pélé tí bá rè pa.
Bàbá sì débẹ̀ lóòótọ́ tó bá rè nípa, Ọlọ́run ní yóò ṣubú.
Ọlọ́run sì ni yóò ṣubú.
ويذهب غيظ قلوبهم.
Ọlọ́run ní ìbínú tí ń bẹ lọ́kàn àwọn ọmọ ní mo bá yọ kú òní.
ويتوب الله على من يشاء.
Wọ́n yóò sì ibù mo bá yẹ kú o. Lẹ́yìn àkùrọ̀ bí ìbínú tí ń bẹ lọ́kàn wọn tí wọ́n fi ń bínú rẹ̀, wọ́n fẹ́ fún wọn ríra wọn tí wọ́n wọ̀ jẹ́ kankan. Ìbínú ọkàn wọn ni mo fẹ́ yọ, ni mo fi ní ẹ bá wọn jà. Bẹ́ẹ̀ bá wò wọ́n tẹ́ ẹ bá fi wọ́n lẹ̀ kí wọ́n máa ṣe bí wọ́n ti ń ṣe o. Wọ́n mọ̀ wò pé bàbàrà ra wọn ni.
Ẹ̀sà àfilẹ̀, ẹ̀sà àfilẹ̀ yóò máa wí sí ni.
Àbá wọ́n máa wò pé nǹkan ni ìbínú yóò tún máa lé lọ́kàn wọn. Àmọ́ tẹ́ bá ti mú wọn tẹ́ pàdé wọn tẹ́ là wọn mọ́lẹ̀ tẹ́ gbá wọn lẹ́nu lọ́kùn lẹ́nu lọ́sí. Ìbínú ọkàn wọn yóò rí ìdúsì kò ní lè bínú rẹ wọ́n ti bá pàdé rẹ. Nígbà tó bá tún gbá ìlú yóò tún lù mí di.
Tó bá tún gbá mi múlẹ̀ kan sí ìyá tí ìjọ tuntun tàná lọ.
الله على من يشاء.
Àti kọ́lá wọn ọba kó fi fi ọdún bá kó fi lè fẹ́rí yí gbogbo ẹni tó bá wù nínú gbogbo àwọn olùṣẹ́bọ.
Wallahu alimun halim.
Ní yọ àdá kálukú lẹ́jọ́ lẹ́yìn.
Ọlọ́run wá dá wa lẹ́jọ́ gbogbo tó kálukú bá ṣe.
Yọ àdájọ́ wa.
Ọlọ́run ó dájọ́ wa.
Àìsàn òbí àgbà.
Kí ló dé? Kí ló fi kọ́? Gbogbo kìíní ìsinmi àgbọ̀ngbọ̀n ní òní pé nọ́mbà yẹn.
Nọ́mbà ní àsìkò ní.
Yóò tẹ́wọ́ náà wọ́n bá ilé ní sùúrù.
Ìwọ ní sùúrù yóò padà kàn wọ́n náà.
Wọ́n á rojọ́ rẹ kí.
Òwò àròjọ ọlọ́wọ́ bá kí.
Yásá kí àbíkì.
لا تشكوا بما كتبت.
Ẹ.
فإن رضيت بديك.
Àbẹ̀wò ńlá o.
Wọ́n tó orí kúkú.
يا ساقي الديك.
Wọ́n torí kúkú lọ́wọ́ wọ́n pariwo yí pé irú èyí wò làwọn amúwáyé yìí.
لا تشكوا بما كتبت.
Ìfọ́nà ń kọ́lé ọlẹ́yìn wọ́n pariwo rẹ̀ mọ́ fi Ọlọ́run rẹ̀ bẹ́ẹ̀.
فإن رضيت بديك.
Àsìkò ńlá o. Wáyé rọ̀bì tábìlì kí àsìkò ńlá o.
Bọ́ bá yọ́nú sí i pé Ọlọ́run tó ṣe làwọn kan yìí bọ̀ wá ṣe tiẹ̀ náà, á sì bò ká lọ́wọ́ Ọlọ́run tó ọ̀.
Wọ́n láyé ọlọ́wọ́ ó tú ọ. Ọlọ́wọ́ ó tú ọ.
Ọlọ́run ní kí ló dé?
أم حسبتم
Àwọn àṣìwòtò àbí wọ́n lérò ní wípé.
أن تتركوا.
Ìpè àfà wọn lẹ́ni àmọ́ wò wọ́n.
ولما يعلم الله الذين جاهدوا منكم.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run fẹ́ mọ ẹni tí ń ṣe tiẹ̀, ẹni tí ń sàwá lódodo nínú yín lọ́jọ́ kọ́lọ́run ọba kó ní ẹ lọ jagun.
ولم يتخذوا من دون الله ولا رسوله.
Lẹ́nu báyà ìgbẹ́ lẹ́wọ̀n àtà ìsùn tí ọ̀gbẹ́ mú mi lónìí ìlàyé lẹ́yìn Ọlọ́run wà lárọ̀ súnì yìí àti lẹ́yìn ànábì tí ọ̀gbá nǹkan mú ìmú.
ولا المؤمنين.
Àti lẹ́yìn àwọn mùmìnì tí ọ̀gbá nǹkan mí mú o.
وليجة.
Yàtá lọ́rẹ̀ẹ́ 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 mùlẹ̀.
Ẹni tí ó gbá wọn ọba mú, tí ó gbá nábì mú, tí ó sì gbá mùsùlùmí mú,
Tí ọmọ rẹ̀ tí ọmọ lọ sí nǹkan mi.
tí ó máa lọ sí nǹkan míì.
Èèyàn. Yàrá ee ìṣó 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 máa wẹ̀yìn o.
Máa wẹ̀yìn tó bá ní ó máa ń so.
Bákùtàn bá ní kéèyàn máa lọ, kéèyàn máa wẹ̀yìn.
Tákùtà bá ní ó máa lọ, fọkànlẹ̀ balẹ̀ máa ń so.
Àbẹ̀wúrẹ́ abẹ́kún ọ pẹ̀lú tó ṣe yìí wọ́n wẹ̀yìn. Àmì èèyàn èèyàn.
Ṣùgbọ́n èèyàn, ọmọnìyàn,
Ìyàwó rẹ̀ ló sọ pé Aláàjì wàhálà tí yín náà pọ̀, ẹ̀yin nìkan ni.
sẹ́yìn nìkan ní.
Àbá ó ti gbẹ̀sẹ̀ nu. Lọ́nà bí wọ́n á tètè rò kalẹ̀ lọ́nà bí rojọ́ rẹ̀ kalẹ̀ nísìnyí pé tí ọgbà nǹkan míì mú tó gbà yí pé Ọlọ́run lọ́lọ́run.
Tó gbàgbé Ọlọ́run Ọlọ́run.
Wọ́n rọ̀ fún rẹ̀, ó sì gba ìjà nàbí wí ọ̀tẹ̀lẹ̀.
ولا المؤمنين.
Kò sì disappoint, kò sẹ̀gbọ́n mí lẹ́yìn àwọn mòmìnì òdodo.
وليجة.
Àwọn kó lọ́rẹ̀ múlẹ̀ lẹ́yìn mùsùlùmí òdodo lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run nínú wọn bẹ́ẹ̀.
والله
Àbí
Bima ta'malun.
gbogbo tí kálukú wá ṣe ń lẹ́
Gbogbo tí kálukú wa bá ṣe ń sẹ́.
lọ́lọ́run ó fún kálukú ní èrò rẹ̀.
Ọlọ́run bó fún kálukú rò ṣẹ́ tó bá ṣe.
Àwọn tó yín mú sí pé ẹ̀dùn wọn lẹ̀.
Àwọn tó ń yín mú sí pé ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run fẹ́ mú wọn náà.
Ọlọ́run bọ̀.
Ọlọ́run bọ̀ wá sí ọ.
Iná ara bákàlà bí nínú ìsà olùgọ
Ọlọ́run lúkọ̀ yìí sì ń wú ọ náà ni.
olùgọ ni bọ́bá mọ̀ ìkó ó kún yàn kún tọkàntọkàn.
Tó bá kún yàn, dákun kún tọkàntọkàn.
Máa tẹ̀ ẹ́ pé àánà wí fún wọn ọ̀gbọ́n ni ẹ̀
Máa ṣe ṣe pé awí fún kò gbọ́ ni.
wọ́n ti lẹ̀ o.
Máa dúró dé gbà náà.
Bọ́bá ti bẹ̀rẹ̀ ọbẹ̀rẹ̀ náà nù.
Allahu Akbar.
Ọbẹ̀rẹ̀ àmọ́ bọ́bá tún fẹsẹ̀ sẹ́yìn mọ́. Bọ́bá fẹsẹ̀ sẹ́yìn ọ̀nbẹ̀rù wọn nù. Ò ní rí ẹ̀san táwọn tíwájú ń rí. Má fẹsẹ̀ o.
Allahu Akbar.
Bọ́bá lọ sí nǹkan mí lẹ́yìn wọn. Wọ́n
Mámámá kọ́ fún yányá.
Ọlọ́run ní máa ń káyà ní mùsùlùmí.
ما كان للمشركين
Ọlọ́run ní gbogbo àwọn olùṣẹ́bọ́, Ọlọ́run ní kò tọ́ sí wọn.
أن يعمروا مساجد الله.
Ìgbà tí wọ́n máa wá jòkó sí mọ́sálásí Ọlọ́run, ẹni wọn.
Ọlọ́ni ẹlẹ́wà.
Pètèpètè, kí ni ọ̀pá yín pọ̀? Olùṣẹ́bọ́ ni wọ́n. Ìgbà tó wá jẹ́ pàwọn ni wọ́n jòkó, wọ́n láwọn ọ̀fẹ́ máa tún mọ́sálásí ṣe. Àwọn nìkan ìgbẹ́ àwọn fẹ́ máa bá yín gbálẹ̀ mọ́sálásí, Ọlọ́run ní máa ń ká náà ọ̀tọ́ sí wọn.
للمشركين أن يعمروا مساجد الله
Ìgbẹ́ kí wọ́n jòkó mọ́sálásí, ìgbà wọn ní lẹ́sẹ̀ mọ́sálásí, Ọlọ́run ní ọ̀tọ́ sí wọn. Ẹ má fún wọn, ẹ má fún wọn, ẹ má fún wọn lápọ̀tímẹ́ǹtì mọ́sálásí.
شاهدين
Ọlọ́ni ẹ máa fún wọn láyé mọ́sálásí.
Kọ́lá bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bá mọ mùnàfíkì tó wọ̀ yìí pé mùnàfíkì kí ni wá?
Kí ni wọ́n bẹ̀? Ó máa lọ́wọ́ mọ́ tó ní Ọlọ́run.
Ìgbẹ̀yìn lẹ́sẹ̀.
Ọ̀tọ̀ ní jẹ́wà lọ́sọ lẹ́yìn.
Ìgbẹ̀yìn lẹ́sẹ̀ ni.
Táwọn náà.
على أنفسهم بالكفر شاهدين على أنفسهم بالكفر.
Lẹ́yìn tó jẹ́ yí pé ó ti sẹ̀yìn fún ẹ̀mí ara rẹ̀ pé ní ara rẹ̀ bí kúkúrú yìí ń bọ̀ bọ́ kèfèrí yìí òun ọba kú ni.
Ìgbẹ́kẹ̀lé yìí náà sì lóhun ó ṣekú ni.
À èyí bàbá la yìí títí tí fi kú.
Ìyìn gbẹ́bá láyé títí tí fi kú.
Sọ̀rọ̀ pé wọ́n ti máa ń pinnu ẹ̀ lẹ́yìn. À láti kí a máa àyè nígbà.
Ìyìn gbà fún.
Ó ti sẹ̀yìn lẹ́mìí ara rẹ̀ yìí pé a kèfèrí yìí o òun ó kú síbẹ̀ ni. Kí ni àdébọ̀ yìí?
Kí láti pọ̀rú ẹni bẹ́ẹ̀ tí máa bá ṣe?
Kò sí kankan tẹ́ bá ṣe pọ̀ o.
أولئك
Ọlọ́run ní ọ̀gá ìmọ̀ye àwọn tó ní báyẹn.
حبطت أعمالهم
Ọlọ́run ní wọ́n ti bá sí ara wọn jẹ́, wọ́n ti yàgbẹ́ sí iṣẹ́ wọn lọ́sẹ̀.
Ọlọ́ni wọ́n ti yàgbẹ́ sí ẹ wọn.
Ìrun tí wọ́n kí wọ́n ti yàgbẹ́ sí.
Wọ́n ti yàgbẹ́ sí.
Àwẹ̀ wọn ìtọ̀ ni wọ́n fi bàwẹ̀ jẹ́.
Allahu Akbar. Wọ́n yàgbẹ́ tán wọ́n fi tọ̀ tábà.
Ọlọ́run ní àbí dádé àmàlà òun iṣẹ́ wọn wọ́n ti bà á jẹ́.
وفي النار
Wọ́n fi nà.
Ọlọ́run ní ẹ̀sùn ajẹ́ sọ fún yẹn ẹ̀jẹ̀ mọ̀bí tí wọ́n ṣe sí.
وفي النار هم فيها خالدون.
Láàrin o. Tọ́ba tó sọ pé ní àlèkè àmọ́ ẹni ńlá kò fi wọn kó sí lẹ́yìn iná tó ti jẹ wọn láyé tí wọ́n ti fún wọn ti gbẹ lọ́lọ́ tó wá ní
Lẹ́yìn náà ó ti jẹ wọ́n lálé ayé.
èyí mú mùtùmùtù tó kù.
Ẹ̀rúnú tó kù lára wọn.
Mùtùmùtù ti bẹ́ bí egun tó bá wo ẹni tó gbẹ dáadáa bó ń gbà mú ó rí i pé bí epo yóò máa ṣẹ́ jáde ní.
Mùdùmùdù ti bẹ́ẹ̀ bí egun tó kù. Ọ̀lẹ́ ọmọ jáde lára rẹ̀ dáadáa. Èyí tó kù wọn iná jó.
Àbí wọ́n sọ ni ẹni tí ń bínú tó lọ pé bínú lọ padà káyè rẹ̀ ọwọ́ adi gbígbẹ tó bá pàdé rẹ̀ ó rí àwọn bí epo báyìí ọmọ jáde la kò forí para o.
Kò wọlé para.
Kí ni mùtùmùtù ti ń bẹ níbi ara ẹ̀ yẹn òun ní jò jáde. Ọlọ́run sì ní yá ayọ́ aládìní àmọ̀nù kí ló wí ní?
أكرمكم الله.
Kún àkúsà kún
وأهليكم النار
àti ẹbí yín ẹ̀kọ́ wọn níbi iná.
وقودها الناس والحجارة.
Ọlọ́run ní agbárí èèyàn, egungun èèyàn mùtùmùtù wọ̀kútù anáṣù agbárí èèyàn àwọn egungun ọ̀hún làwọn fi ń kó náà. Nígbà gbọ̀ngbọ̀ wọ̀kútù anáṣù mùtùmùtù tí ń bẹ lára ibi ẹsẹ̀ níbi egun apá yìí.
والحجارة.
Ó dà pé ibi tó ní egun tó kéré jù ní bá di ara wa òun nìkan létí.
Òun nìkan létí.
Eegun mẹ́ta péré níbẹ̀ níbi etí.
Lókè wú.
Mẹ́ta péré. Èyí tí ń bẹ bí mú níbẹ̀ lógún ni.
Allah.
Èyí tí ń bẹ níbi ẹnu tàbí sọ̀rọ̀ èyí tí ń bẹ bẹ́ẹ̀ 70 ni.
La ilaha.
Eegun tí ń bẹ bẹ́ẹ̀ èyí tó kéré jù nínú ara wa òun níbi eegun etí mẹ́ta.
Allahu Akbar.
Gbogbo mùtùmùtù tí wọ́n bẹ bí eegun kọ̀ọ̀kan yẹn wọ̀kútù á.
الناس
Wọ́n máa bù ú síbi eegun ni yóò máa jó bàrà bàrà bàrà.
Yóò máa wá jó balabala. Yóò máa wá jó.
وقودها الناس والحجارة.
Àti àwọn òkúta tí wọ́n fi ń bọ̀ wọ́n máa jò ní.
عليها الملائكة غلاظ شداد
Àwọn màláíkà tí wọ́n gbó wọn láyà wọ́n wá dúró. Àwọn ni wọ́n ń sọ iná náà bí abáfẹ́ jáde wọ́n máa dá padà.
لا يعصون الله ما أمرهم
Àṣẹ tọ́lọ̀ ń bá pa wọn wò ní yí padà o.
Wáyé fún wa.
ويفعلون ما
Tí màmú bá lọ dẹ wàhálà ni.
Tí wọ́n bá ti tẹ̀ wàhálà ní.
Mọ́sálásí yóò bàjẹ́.
Mọ́sálásí yóò bàjẹ́.
Ẹ wọ ẹ̀kọ́ ni.
Allah.
Ẹ wọ ẹ̀kọ́ lára bàbá bàbá ni. Nígbà tó ń mọ ìbí. Bàbá kéwù.
Allah.
Bàbá kéwù. Àwọn ọ̀sán kọ̀ọ̀kan tá a bá ń bá pàdé láti ṣe pé bàbá kéwù. Àwọn Aláàjì wa nílé làdáni, àwọn Aláàjì wa bá bẹ̀ jì. Wọn ò lẹ́yìn tí wọ́n lọ wá ká kí wọ́n dé kí wọ́n ṣe kí ní. Àyè náà ìbí wa yọlé ta ni mo lè fi jẹ́ tí ò ní gbẹ́mi lẹ́sẹ̀ tó ṣe pé tèmi yóò ṣe káyọ̀ máa ṣe á jẹ́ mú lára mi mú bàbá bá mú ìrìn rẹ̀ láyé. Ìrọ̀rùn sì dé, àlàáfíà sì wọlé. Lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ àwọn ẹlẹ́gbẹ̀rẹ̀ ní à wọ́n á lọ mú ìbí látọ̀nà tó jìnnà. Ẹni tí ò ní kó bọ̀, òun ni ó gbà kọ́ bọ̀ fún mọ́sálásí ṣe.
Ẹni tí ò ní gbé ọ lẹ́sẹ̀.
Wọ́n gba ẹ̀sìn jẹ́. Ìmáàmù gbọ́dọ̀ ká ni. Ìmáàmù mẹ́ta ní bẹ. Ìmáàmù kùrẹ́ ní bẹ. Ìmáàmù tí bẹ láàrin ní bẹ kókó wá kọ ìmáàmù sùkúrẹ́. Ìmáàmù tó wá jẹ́ ìmáàmù kùrẹ́ gbogbo ọlọ́gbọ́dọ̀ ní. Ọgbọ́dọ̀ ní pèsè pé wọ́n máa jókòó wọ́n máa là lé lọ, wọ́n máa gbówó lé lọ, wọ́n bí ọ̀dà wájú ọ̀rá ìmáàmù láàrin.
Ta ló tó bẹ́ẹ̀ nu yín?
Bí kí ìmáàmù ti gbọ́dọ̀ ká ni. Kọjá pé torí pé òun lọ́wọ́ ó béèrè gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ rẹ̀.
Allah.
Òun yóò bí. Àwọn tí àwọn kan wá jáde lórí wọn aláwọn ẹ̀yọ ìmọ̀mú ẹwọ́n orí tó ṣẹlẹ̀ ní Àbújá, ní Àkó, ní Àsẹ́mbílì. Àwọn olóṣèlú tí wọ́n bẹ̀rù Ọlọ́run torí pé ìmọ̀mú sọ pé ebi ń pàlú lásán, wọ́n ń pa àwọn èèyàn lásán, wọ́n sì yọ.
Wọ́n sì yọ.
Ìmọ̀mú náà àwọn náà dé wọ́n sún lẹ̀ díẹ̀ ni. Ebi wọn sọ pé nìkan láì tó ṣe ìdá ọlọ́run. Ọlọ́run ìlà ìlọ́lọ́. Wúwa yùyí wọ́n yù mí tù. Táyé pé kò sẹ́ni tí ń pa ni, kò sẹ́ni tí ń yé ni àbọ̀ Ọlọ́run. Ọlọ́run fi sọ́wọ́ àwọn èèyàn kan, wọ́n pa ẹ̀. Ṣebí níbi ìdá bẹ̀ wọ́n náà ni. Níbi ìdá ìmọ̀ọ́mọ̀ ni. Àbá ó ti ọ níbẹ̀ lọ́wọ́ rẹ̀ ọ̀ka dáadáa ọ̀ka yìí. Àbá àbá ní sọ àdìbí jẹ ìmọ̀ọ́mọ̀. Ó ní ẹni ẹ̀ máa wọlé jẹ́ mi jẹ́. Gbogbo àwọn àlùbá ní ẹ̀rọ dáṣe alẹ́ ẹja kéde. Táwa kéde lálẹ́ yóò fi sùn. Wọn mọ̀ pé bẹ́ẹ̀ sùn. Wọ́n bá kéde pé lágbájá làwọn fi jẹ ìmọ̀ọ́mù. Ó lóun retí kọ́ wá kásùbà.
Ààrẹ tí wọ́n bá kásùbà.
Inú kòtò ni wọ́n gbé ẹni tí wọ́n fi jẹ ìmọ̀ọ́mù sí. Òun kọ́ lọ́wọ́ kásùbà fún wa.
La ilaha illallah.
Níbi ìdá ìyá wa mẹ́wọ̀n àwọn náà yìí. Ọ̀rọ̀ ẹnu jẹ́ mẹ́ta yìí sì ni. Nígbà tó yá ló tún ní ha ẹ filẹ̀ àwọn náà sì dojú tì. Ṣé àsùbá ni òrí kí wọ́n wá ká yìí là fún wa? Wọ́n bá tún yẹ lómi ìgbẹ́ kọ́ wá ká yìí là.
Àyílà. Ẹjọ́ wọn dá bá bọ̀.
Àbá wọ́n ń pè wọ́n àyílà báyìí lé wọ́n pé kó tọ̀ ní dágbére báyìí nínú kòtò ló ti lọ kí.
La ilaha illallah.
Ẹbí lẹ̀ tó lọ́wọ́ ní nǹkan ní ààrẹ lẹ́mọ̀ ẹlòmíì ni ó kálá sáré. Wọ́n ti àwọn ní sí àmọ̀ ní local government wọn. Wọ́n lóun náà ló ní ẹjẹ́ àádọ́ kó ọlọ́pàá á kó tiẹ̀ ní yóò kálá sáré ìjọba àwọn ayé tó yìí wọn. Àwọn náà ti sọ̀rọ̀ wọn lóòótọ́ ẹlòmíì ló kálá sáré fún wọn. Wọ́n tún gbé òun náà wọ́n kòkòrò ní. A sì ní wúwà yìí.
Allahu akbar.
Àyè sùn, wọ́n sùn.
Dákun má sùn torí Ọlọ́run.
Wọ́n yà sí. Tọ́yà yà sí. Mọ́ dáadáa.
Dákun má dáadáa.
Ọ̀ bá wọn wọ́n béèrè pé kí ló ń bá báyìí.
Àwọn tó bá gbà fọ́lọ́run lára rẹ̀.
Ọgbọ́n kò ti tú.
Masha Allah.
Abájáde o ti kọ́ mọ́sálásí. Mi ò ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹ̀ lọ́la mi yẹn ní lọ́la.
Àmín. Ó dẹ́ sí àbá.
Ọ̀ọ̀dẹ̀.
Ó dẹ́. Bàtàzó.
Àmọ́ ọmọ ní tóbi. Wọ́n àwọn ọkùnrin wò ní nítorí ọ̀rọ̀ yìí pé ẹyẹ lè bí káṣó àwòlí ni.
Wòlíì ní níbùdó ẹ̀sìn lọ́wọ́.
Ẹ̀fọn mú wa.
واليوم الآخر.
Ẹni tó gbà ìgbọ́jọ́ gbé jẹ́ àlìkìyà máa ń bẹ́.
وأقام الصلاة.
Ẹjọ́ máa kírun, yẹ́sẹ̀ tó lè mọ́ mọ́ gbèrú tó yọ máa sàròyé lẹ́yìn. Yóò wá kíjẹ ìgbà tí ìmọ̀mù bá dá, tí ìmọ̀mù kíjẹ tán, irú wọn kọ́ lẹ́yìn ìjọ wa tó la ní.
Irú wọn kọ́ mọ́ tó mọ́sálásí ṣe. Irú wọn ní. Irú wọn kọ́ là máa ń yà. Tí màá ń bá gbẹ̀rù dìde, wọn náà kí pẹ̀lú ìmáàmù ni.